Thank you, Jesus. Thank you, Father. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord of Love. I'll just pray for people now. Ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí ò búra ẹ̀tàn, òun náà ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa. I cover myself with blood of Jesus. Cover my daughter with blood of Jesus. I cover myself with blood of Jesus. Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fi lé mi lọ́wọ́. Olúwa, iṣẹ́ tó pè mí fún, ọmọ mi ò ní sọnù, mi ò ní sọnù lórúkọ Jésù. Ọmọ mi ò ní sọnù, mi ò ní sọnù lórúkọ Jésù. Mi ò ní bá mi, orí mi ò ní gbàbọ̀dẹ̀. Ìpinnu ọ̀tá kò ní ṣẹlẹ̀ mi lórí, kò ní ṣẹlẹ̀ ẹ̀yìn àwọn olólùfẹ́ mi lórí lórúkọ Jésù. Bí ò ní bá wa. People don't want this. Wọn ò fẹ́. Ẹ jẹ́ n gbàdúrà fún yín. Ẹ jẹ́ n gbàdúrà fáwọn èèyàn. Ẹni tó bá fẹ́ gba Jésù gbọ́ tó ń bẹ lábẹ́ ohùn mi, you can say this after me. Bàbá mi àti Ọlọ́run mi, Jésù Kristi, mo gbà ọ́ gbọ́ lónìí, mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi. Olúwa, wọnú mi, Olúwa, rà mí padà, Olúwa, sọ mi di mímọ́. Àní ìwọ ni ẹlẹ́dàá mi, ìwọ ló dá mi. Olúwa, rà mí padà, Olúwa, ṣàánú fún mi, máa bá mi ṣiṣẹ́ láti òní lọ. Ẹ̀mí mọ́ gbàkóso ayé mi. Olúwa, mo submit ayé mi fún ọ lónìí o. Jẹ́ kí ìyípadà rere kó wọnú ayé mi. Jẹ́ n bá ọ jọba ní ìkẹyìn, ní ìkẹyìn. Olúwa, jẹ́ n fìjọba ọ̀run ṣèrè jẹ́. Olúwa, máa bá mi ṣiṣẹ́ láti òní lọ. Jẹ́ n rí ipá àti agbára rẹ. Ìbẹ̀rù rẹ kó wà ní ọkàn àyà mi. Ọlọ́run, dì mí mú. Olúwa, ràn mí lọ́wọ́. Ọlọ́run, ẹ ṣé tó pẹ́ ti gbọ́. Ọlọ́run, ẹ ṣé tẹ́ ti gbọ́. Ọlọ́run, ẹ ṣé tẹ́ ti ṣe. A ó máa yìn lógo títí, a ó sì máa gbé yín ga ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo yìn lógo, mo gbé yín ga láàárọ̀ yìí nítorí pé ẹ ṣeun, àánú yín tó títí láéláé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń flag, wọ́n fẹ́ kí iṣó yìí kó má ṣeé ṣe torí pé à ń gbàdúrà. Olúwa Ọlọ́run tó dá ayé àti ọ̀run, àwọn tó ṣe eléyìí, tó ń dáná ogun ti ṣáàtì, tó ń dáná ogun ti ètò yìí, Ọlọ́run dáná ogun tì wọ́n. Ọ̀run kọjú ìjà tì wọ́n. Ọlọ́run bá wọn wí. Olúwa bá wọn jà láti wákàtí yìí lọ. Olúwa gbàkóso iṣẹ́ rere tẹ́ ẹ bẹ̀ mí láti ṣe láyé. Olúwa bá mi ṣe, ràn mí lọ́wọ́ o. Alágbára tó bá lòun máa dojú ìjà kọ mí nítorí pé mo wàásù lónìí, ọ̀run bá gbogbo wọn jà pátápátá. Àwọn olólùfẹ́ mi àtàwọn ọmọ rẹ, àwọn èèyàn rẹ tó ń bẹ lábẹ́ òun mi lónìí, ọ̀run súre fún wọn. A ní gbogbo wa pátápátá ní ìjọba ọ̀run ní ìkẹyìn, ká fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, má jò takò wá ní ìkẹyìn. Ọlọ́run dì wá mú. Olúwa ró wa ní agbára. Ọlọ́run gbàkóso. Àdúgbò tẹ̀ ti gbọ́. À ń lọ sínú ayé ní òní o. Olúwa máa bá wa lọ. Ibi tó ju yóò bá dé, má jẹ́ kẹsẹ̀ wa kó ba bẹ̀. Ọlọ́run wa ní agbára, sọ̀rọ̀ wa dá yọ̀. Olúwa múnú wa dùn. A ó máa yàn ọ́ títí, a ó sì máa gbé ọ̀gá. Thank you, Father, because you answer prayer. We worship you this morning, for in Jesus' wonderful name we pray. Amen. Ire ni ti yín o. Àìsàn ti kú, bẹ́ẹ̀ ni ó lóun padà bọ̀ wá.